Ọkùnrin ọ̀dà àmọ̀ tó obìnrin náà kọ́ jẹun ọmọ. Ọmọ wáyé kan.
Mo wá yẹ kan. Kí wàá lọ fún iṣẹ́ fún?
Ọkùnrin tó bá gbé tó bá kọ́ 1,000 ta kọ́mọ náà 400 sẹ́mi ara ẹ̀ ni. Òun méjì tí ọ̀gbọ́dọ̀ yọnu. Tó bá yọnu wọ́n sọ ọ́ lẹ̀.
Ọkùnrin tó bá gbọ́n. 1,000.
Kọ́kọ́ náà 400 sẹ́mi ara ẹ̀ ń tà. Kókó 50 yòókù lọ ní kọ́tọ́jú àpò kọ́tọ́jú ₦50.
Tó bẹ lọ́wọ́ mi.
Ẹni tó wá dáná tán ló léèyàn ńkọ́?
Kí ló sọ?
Ẹni tó dáná tán ló léèyàn ńkọ́?
Ṣé torí kìí ṣe kéré ọ̀pọ̀ lọ́ọ̀dẹ̀ là ń sọ. Tí wọ́n bá ní ìyẹn léèyàn, kìí ṣe kéré ọ̀pọ̀ lọ́ọ̀dẹ̀ là ń sọ. Tí ẹni tó bá dúró ti ní èèyàn ni.
Tó bá dé tó nìyẹn ni.
Kìí ṣe kéré ọ̀pọ̀ lọ́ọ̀dẹ̀. Wọ́n bá sọ pé èèyàn léèyàn, kìí ṣe kéré ọ̀pọ̀ lọ́ọ̀dẹ̀. Wọ́n bá dúró tì yẹn léèyàn ni.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni mí. Sẹ́ńtírì mo ti jáde primary ní Mọdákẹ́kẹ́. JS2 mo ti kúrò ní Mọdákẹ́kẹ́ High School. JS2 mo ti kúrò, òwe ló sì lé mi kúrò mẹ́. Wọ́n gbé assignment fún wa, wọ́n ní ká kòwé márùn-ún wá. Mo wá kọ tíṣà ń gbowó oṣù, ó ní ètò kí ni kẹlẹ́wọ̀n ṣe ìgbàjọ́ ṣèjọba ni. Àpàtàn fún mi lọ́dún náà ń bẹ́ ń bì, ń bẹ́ ń bì. Kí bàbá mi lẹ́lẹ́wọ̀n, mo fà wọn wí ẹlẹ́wọ̀n. Ntí ó lé mi kúrò school jù báyìí lọ. Ìgbà tí wọ́n lé mi kúrò ilé ẹ̀kọ́, mo ti rò pé ntí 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 tó ìmọ̀ lọ tó yàn wá ní. Ń pàdé olóore mi wájú, ntọ́jà ń dé Ìbàdàn ni.
Ọmọ àdúgbò ìjọba òun ń ṣe báyìí.
Kí ló bá ń tòrò lọ, ọmọ àlè bẹ̀dẹ̀ tí ìdàgbà, ọmọ àlè àdúgbò tí ìdàgbà báyìí. Bí wọ́n ṣe lé mi kúrò Mọdákẹ́kẹ́ tí mo dé Ìbàdàn, mo pàdé ọmọbìnrin kan, mo ní mo fẹ́ fẹ́, ó sì gbà. Ó sì ní télọ̀ lòun, mo tún fún lówó oúnjẹ, bó sì gbà yọ̀ǹda, a sì lo oògùn pa lọ ra irinṣẹ́ télọ̀ fún un. Ṣàdédé mo ró nínú rẹ̀, ṣé téèyàn bá sún sí ọmọ olùgbé wá pẹ́pọ̀ ni kì í sí mo lóyún inú rẹ o. Báwo ẹ̀gbọ́n mi ṣe yarí nù, wọ́n sá lọ gba ẹ́ńjìnì lọ́wọ́ rẹ̀, wọ́n lọ gba irinṣẹ́ télọ̀ lọ́wọ́ rẹ̀, gbogbo wa ilé wa. Ó sọ mí di 12 13 ni, èmi náà sì gba kámú pé tó ìtì ìdìbò mọ́ ń lọ́nu. Òun ló kú ní ṣọ́ọ̀bù ẹ̀ tó fẹ́ fi rẹ́ǹtì fún mi. Nígbà tí òsì fi ṣọ́ọ̀bù lẹ́nu, ọmọ gba kámú lẹ́nìkan kan ní ìlú mọ́tò gbó. Tí mo rí ọ̀gá dé tí wọ́n ń pè mí, ọkọ̀ tí mò ń bá ṣe kọ̀ǹdọ́ ni. Nígbà mo ṣe kọ̀ǹdọ́ náà sọ mí lálẹ́ àṣírí. Nígbà tí orí ìyàn wọlé bí gíláàsì ọkọ̀, wọ́n wá yọ gíláàsì ọkọ̀ tí mò ń bá ṣe kọ̀ǹdọ́, wọ́n yọ ọkàn lẹ̀, wọ́n fi ń pè mí lórí ọ̀gbà dédì sí. Mo kọ́ ń jà sí tẹ́lẹ̀, lọ́ngbà tí mo rí pé èèyàn ti pọ̀ kò sí kọ̀ mọ́, wọ́n gba kámú. Mo sì kọ̀ǹdọ́ fún odidi ọdún 5 láìsẹ̀ ní kẹ̀kẹ́ tó àgbà àǹdà fún mi. Ọ̀gá ọlọ́pàá kan wá, ọmọ wa ní wá déjì táyà ní ìdajì ìdajì tó bá ti ń lọ sọ́fíìsì, gbogbo mi lọ́wọ́ tí wọ́n bá ti dé láàárọ̀, wọ́n dé táyà, wọn dé táyà, wọn gbò lọ́dọ̀ wa, wọ́n fún mi lówó. Tí wọ́n bá dé táyà, wọ́n fún mi lówó, wọ́n dé táyà, wọ́n fún mi lówó. Bàbá yẹn ọwọ́ tí wọ́n ti wá lóbi ọdún bíi 3 tí wọ́n ti ń wá, ní ti lọ ọdún 2 tẹ́lẹ̀ bí wọ́n ṣe ní sẹ́mi níbi ṣọ́ọ̀bù yìí ni mo lé mi kọ́ ọ. Wọ́n ní sóò tí tò wá gbàyànjá ni nígbà ń lọ ní ẹ̀kan tí wọ́n gbàyànjá fún mi. Sọ ọmọ àdírẹ́sì ẹ̀gbọ́n ẹ̀ tí ń bẹ lábùjá wọn ní mò wọ́n ṣe ní fáwọn ni. Mo sá kọ nọ́mbà wọn sí. Ọ̀sán ọjọ́ náà ni wọ́n wá, ni wọ́n fún mi ní yọ̀ǹda. Nítorí wá tún mi déjì sí ọkọ̀, àwọn àgbọ̀n tó lọ́wọ́ fún wọn lówó oúnjẹ òsì. Mo ti lọ bá wọn lọ́fíìsì padà mi kú. Èmi ó sì kọ̀ǹdọ́ ẹlẹ́rí mi lẹ́nu ọkọ̀, wọ́n sì mo ní máa bọ́kọ̀ ṣiṣẹ́. Mo ti di pé mo ti kọ̀ǹdọ́ gbà yẹn ni títí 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 ya 2000 tó máa débì, mo ti bẹ̀rẹ̀ sí gbèsè ayé mi lílò mi wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n sọ pé Àkúrẹ́ ọ̀wọ̀, Àkúrẹ́ ọ̀wọ̀, àwọn ẹni bẹ́ẹ̀ bí ọ̀wálé ọdún kò sì yé bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n wá lè tán lórílẹ̀‐èdè wa yìí? Ìbáṣepọ̀ mi àti òwe tó bá ti sọ yẹ̀ ẹ́ báyìí, atẹ́gùn máa gbé wá fún mi. Wọ́n ń wá ní ibi tí sọ jáde. Bí wọ́n á jẹgbó lọ, ìyá àjẹ́ ìsá fún gbọ́mọgbọ́mọ. Ká tó mọ̀ pé kìtì ìsìnlẹ̀ àásàgbèsà rẹ̀ dópin. Ẹnìkan ti fún mi kọ̀ǹtínà láti máa ta táyà, ta tíìbù.
Ibi tó sì ibi tó ti bá dé náà ilé tó òun kì í ṣe mọ̀mọ́ ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. Àti tata tí ọjà tí màá já ń bẹ̀ nìkan ni ètí ìsìn. Ẹni tí ò sí mi ní wíwá kọ́mọ́fẹ́lẹ́ wọn sí ẹ̀tẹ́ta lọ́wọ́ tẹ náà lè jágòdì. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ̀yin ọmọ tẹ àwọn ọmọ àwọn òbí tó bí ọmọ tó bá jẹ́ àwọn handicap báyìí, tí ó bá jẹ́ pé ọmọ yẹn ọba fi lórí condition rẹ̀, torí mi bí ẹnìkan ń fi lórí condition mi 10 years mo tó rìn, tí mo ní ọmọ ọba kú ni, ó ṣeé ṣe kí wọ́n dèpò tí mo wà. Bẹ́ẹ̀ má sọ̀rọ̀ tí mi lórí àwọn ọmọ tó bá jẹ́ handicap, Ọlọ́run lè gbé kálukú dípò ògbó rẹ̀ wá o. Torí mi bí ẹnìkan ìmọ̀ kan mo lè dípò tí mo wà, bí o sì fi ní condition mi fì sí ni. Tí n bá fi bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí n má jà mọ́ nǹkan kan nú ayé.
Tílé bá ń tòrò lọ, ọmọ àlebẹ̀ ní ìtì ìdàgbà. Àwọn àfáà àti wòlíì wọ́n ń pariwo ogun ọ̀run, ogun ọ̀run kó sọ̀kalẹ̀ wá. Àìtí ìbọ̀ ní ogun ayé tó lùkọ́ kẹta ájà lọ́rùn. Ọlọ́mọ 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 lọ́mọ ọgbọ̀n ìwọ ni wọ́n rán lẹ́kọ̀ọ́ àtọ̀lẹ̀ lánàá. Ṣé egun la ní òní ni?
Ibo wa ní Nàìjíríà ń lọ báyìí?
Ìdòwú tí ń sọ pé òun làkọ́ bí ọmọ Nàìjíríà, ó ń bẹ́ẹ̀dì tó gé tó lòun ní rógun àsáré pé kò ní mówó délé ni.
Nígbà tí wọ́n PDP dìbò tí wọ́n àti kí ló wọlé, Àtìkù ló wọlé. APC dìbò tí wọ́n, Tinubu ló wọlé.
Tíráàsì bá ń pàkúta kò yẹ kó ṣe déédéé ọmọ tájú ìjọba sí sùnmọ́ ńlé kò lè mọ sàárẹ̀ afọ́jú. Ntọ́ bá yẹ ní ọyẹ léèyàn káwé méèyàn léèyàn gbìmọ̀ aṣòfin tí kàn káwé ó kàn fi ìyà jẹrẹ ni ẹ léèyàn lókè ní ọ wọlé.
Kí wọ́n lẹ́yìn sọ fún wa nísìnyí, ta lẹ́yìn sọ pé ìwọlé báyìí nísìnyí?
Ẹ tó léèyàn lókè iná wọlé.
Ẹ léèyàn lókè ní ọwọ́ ta ló léèyàn lókè?
Èmi ò mọ̀ ń tàn ó.
Ṣé Àtìkù ni àbí Tinubu?
Èmi ọ̀kẹ́ tí ẹ̀ mọ̀ torí ẹ̀ ń tọ́ fẹjọ́ Mustapha sọ Àbáṣà náà méjèèjì wọ́n ń jẹun wọ́n ń yà ni.
Nǹkan kan làwọn méjèèjì. Ọ̀dà ọ̀dà bọ̀ wọ́n ní pé wọ́n sọ̀rọ̀ àwọn kankan sọ̀rọ̀ kankan pa ọ̀rọ̀ June 12. Wọ́n ní June 12, June 12, June 12. Kí ni June 12 gan ṣe fún? Kí ló ṣe ní ṣe lọ́rọ̀ inú ọ̀rọ̀ ọmọ Nàìjíríà?
Bẹ́ẹ̀ la bí ni tọ́lọgbọ́n bá tilẹ̀kùn mọ̀rí òmùgọ̀ sọpọ́lọ̀ mú ni kò ṣe ìrànlọ́wọ́ kankan.
June 12.
Bí ká fi máa rántí Abíọ́lá tó kú ni ní ìtumọ̀ June 12 kò ní ìtumọ̀ kankan. Abíọ́lá ti ń pariwo June 12, June 12 sọ́pọ̀ ọmọ Nàìjíríà ti yá ǹjẹ́ máa pọ̀ èló wọ́n fún ọmọ Nàìjíríà.
Yíyà ń jọmọ Nàìjíríà ni.
Ẹ ra bàjáde tuntun ní ìsìn yàrá méjì ní ọ̀tọ̀ ju màsíìnì wàá tà ń lù wá màsíìnì tó ẹ̀kọ́ rẹ̀ nìgùn.
Ìyà ń jẹ wá gan Nàìjíríà.
Ìyà ń jẹ wá gan o.
Ẹ̀yìn kí làwọn ṣe ibà ṣe kákò Nàìjíríà gbé ká máa lọ báyìí?
Àwọn lè kúrò ní Nàìjíríà. Àwọn onígbàgbọ́ wọ́n ní kógun ọ̀run sọ̀kalẹ̀ wá, kógun ọ̀run sọ̀kalẹ̀ wá, àìtí ìbọn ní ogun ayé tó ń pariwo ogun ọ̀run sẹ́mi ọ̀wà ní bọ́.
Bọ́ àwọn Fúlàní tó kọ́ làwọn ní Nàìjíríà síbẹ̀ lóòótọ́ ni.
Ṣe rí Fúlàní kọ́ ló ní Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti fa Nàìjíríà lẹ́ lọ́wọ́, wọ́n ti màsírí Nàìjíríà. Wọ́n ti màsírí Nàìjíríà ni. Ẹ̀yin tá a láà ní nǹkan tí nǹkan tá a ní ọ̀wà wúlò fún wa.
Kí ni nǹkan tá a ní?
A ní nǹkan.
Kí ni nǹkan?
Ohun tá a ní ilẹ̀ tá a fi lè dáko ń bẹ, ta ló lè kọrí oko mọ́?
Sẹ́yìn ògbókò ẹ̀yìn lọ ẹ̀yìn olóko ní.
Sẹ́mi nìkan ní mọ̀ dáko tó gbogbo ìlú jẹ.
Ìbọn mo dákẹ́lẹ̀ yìí náà.
Ń gbọ́ ogun wá ṣẹlẹ̀ ń lù tán ní àpò ń lù ńkọ́.
Ogun kò ṣẹlẹ̀ ńlẹ̀ ẹ̀yìn lè jagun ni.
Ẹsẹ̀ dàdí ń fi jagun.
Ẹ lóògùn ni.
Mi lóògùn, Ọlọ́run lóògùn mi o.
Ọlọ́run lóògùn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.